Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Láti ṣùgbọ́n ó tún jẹ́ ìyàlẹ́nu fún wa
Ladies and gentlemen, all the way Eastern region.
lágbo àjọṣepọ̀ wo ló wà láàrin
In case you meeting me for the first time, this guy about to make welcome. This guy is a comedian. This guy is a dancer. This guy has done so many things for a living. Ladies and gentlemen, comedy brought him to limelight. Ladies and gentlemen, if your hands are not too busy, all the way from the Imo State, Mbaise Aboh Mbaise, but the Yoruba people, they call him Ayo because he's Ayo, Ayo or Ayoluwa. Ladies and gentlemen, join me. This comedian has won several awards. Ladies and gentlemen, this comedian about to make welcome has gone to several places to perform, places like
Ẹ̀yin náà ti kọ fújì rí?
Masha Allah. So ọlọ́wà pé ìyípadà náà kò sọ wá dọ̀tá ara wa.
Ladies and gentlemen,
Bàbá wa náà ṣe jẹ́ ti Masha Allah.
Several places.
Ẹ sà Alhaji, ẹnìkan béèrè béèrè kan lọ́wọ́ mi láìpẹ́ yìí nípa yín.
If you
Nígbà tó tẹ wà bí láti answer question yẹn. Ẹnì yẹn béèrè pé ǹjẹ́ ilé ṣe bá kọ̀ fún Alhaji Saheed Òṣùpá mọ́ pẹ̀lú pé ògo yín ti yọ, ẹ̀yin náà ti lórúkọ, ṣe lè ṣe bá kọ̀ fún Alhaji Òṣùpá mọ́?
Bẹ́ẹ̀ni, ipò tí mo dìbò gẹ́gẹ́ bí backup Alhaji Saheed Òṣùpá kúrò ń bẹ̀ torí pé mi ì ṣe fún wọn ní stage. Tó bá ti record ní album ní studio, òun láti máa ń papọ̀. So kò wá sí record gbogbo tó máa ṣe báyìí tí mi ní síbẹ̀ láti ṣe backup fún wọn nínú studio, torí pé orí odò wọn lódò gbọdọ̀ gbàgbé orísun ẹ̀. Ẹni gbọ́dọ̀ ẹ̀wọ́n dẹ̀ ní ńlá náà kì í fẹ́ ga ju onílé lọ. So sígbà tó máa pè mí tí mo lè jẹun, torí mi náà ti pè wọ́n sẹ́yìn tí wọ́n jẹ́ mi, so ìjọba tó jẹ́ wọn tó máa pè mí.
Yàtọ̀ fún Alhaji Saheed Òṣùpá, irú olórin wo lẹ tún ṣe owó ẹ̀ fún?
Ah, wọ́n wà ó, wọ́n pọ̀, torí pé púpọ̀ náà àwọn olórin tí wọ́n touch life mo bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ àwọn òkè ká wọn. Ṣùgbọ́n ibi tí wọ́n mọ̀ mí wọ́n gẹ́gẹ́ bí tí mo ṣe sí, ó dàbí ẹni tí wọ́n mọ̀ káàkiri gbogbo iléèwé, àwọn oníléèwé tó lókun direct Alhaji Saheed Òṣùpá tó lè jẹ́ mi tí wọ́n fi ń pè mí Alhaji Saheed Òṣùpá. Ṣùgbọ́n mi ò jẹ́ kó sẹ́ni kan ìjẹ́ tó lè ní service tó bá jẹ́ mọ́ tí mo lè render mi lè ṣe.
Kí ni káwọn olólùfẹ́ yín máa retí látọ̀dọ̀ látọwọ́ yín báyìí?
Ah, ọmọ àríkọ́ ayé ṣe náà ni ọdọọdún là ń ṣe record tuntun, bá ṣe ṣe ti album CD láti tán online, kọ́ máa retí online EP kan tó máa jáde láì tó máa jáde ní watch night èyí tó ń bọ̀, èyí 2024 1 2024, kọ́ máa retí mẹ́ta album náà mẹ́ta, kọ́ dẹ̀ máa retí ọgbọ́n náà máa jáde sí CD láìpẹ́, Masha Allah.
Àlọ́ àyè kọjá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.